Ò ní jẹ̀bi. Ọmọ yín ò ní forí kẹ́gùn, wọn ò ní forí képè, ọmọ yín ò ní ṣe làálàá. Lórúkọ Jésù, àwọn ọ̀run á fi àyè gbà yín. Ẹ ó rí di jókòó, ẹ ó ṣe ìyá àwọn ọmọ yín dalẹ̀, ẹ ó ṣe bàbá àwọn ọmọ yín dalẹ̀. Sátánì ò ní da àárín yín rú. Wọn àdájà, iṣẹ́ èèyàn méjì ò ní di tèèyàn kan. Ọ Jésù, iṣẹ́ èèyàn méjì ò ní di tèèyàn kan. Ayé ò ní sọ yín dopó ọ̀sán gan. Ayé ò ní gbọ́kọ mọ́ yín lọ́wọ́. Ayé ò ní gba aya mọ́ yín lọ́wọ́. Ara yóò tù yín, gbé àwọn yín yóò nítumọ̀. Ẹ ó ní ayọ̀ lórúkọ Jésù. Ìdílé yín ò ní dàrú. Gbogbo àjèjì ọkùnrin, àjèjì obìnrin, ó dópin inú ayé yín. Ogun iná tó ń jó làwùlàwùlàwù, àwọn ọ̀run dáná sun. Ara tù yín, ẹ ó láyọ̀, ẹ ó ṣèyàn ọmọ yín dalẹ̀, ẹ ó ṣe bàbá ọmọ yín dalẹ̀, ẹ ó fẹ̀yìntì, ẹ ó jèrè làálàá yín. Ògo Ọlọ́run á búyọnú ayé yín. A ó yin Ọlọ́run lórí ìgbéyàwó yín. Òpin dé bá ogun ìjà nínú ìgbéyàwó yín. Bẹ́ẹ̀ ni yóò rí. Ó ti rí bẹ́ẹ̀. Jésù agbára wa.